Aláròye máa wí o.
Èyí lohun táwọn àgbààgbà Ọ̀yọ́ ṣe lórí ìgbésẹ̀ yíyọ Aláàfin nípò olórí àwọn lọ́balọ́ba. Lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso Gómìnà Ṣèyí Mákindè ti gba agbára ipò olórí àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò lọ́wọ́ Aláàfin nìkan, tó sì sọ kinní náà di jẹ́-kí-n-jẹ́ láàrin ọba Ọ̀yọ́ pẹ̀lú Olùbàdàn ilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Owóadé Kínní ti ta ko gómìnà lórí ìgbésẹ̀ náà. Lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 15 oṣù kínní ọdún 2026 yìí ní Gómìnà Mákindè tú ìgbìmọ̀ àwọn ọba àti ìjòyè ìpínlẹ̀ náà gbé dìde padà lẹ́yìn ọdún 15 tó jọ bíi wípé wọ́n ti kógbá wọlé. Nígbà tó ń tún ìgbìmọ̀ yìí gbé kalẹ̀ lọ́jọ́ Tosidee, Gómìnà Mákindè sọ wípé àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tí ọ̀rọ̀ yìí kàn lòun ti fi ìgbésẹ̀ náà tó létí tí gbogbo wọn sì ti fọwọ́ sí i. Èyí lọ́ba Owóadé fèsì sí nípasẹ̀ àtẹ̀jáde látọwọ́ Ọ̀gbẹ́ni Bọ́dé Dúrójayé tí í ṣe akọ̀wé ìròyìn rẹ̀. Ó ní òun kò lọ́wọ́ nínú ètò ọ̀hún nítorí gómìnà kò fi ọ̀rọ̀ náà lọ òun rárá tó fi gbé ìgbésẹ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ èrò ọkàn rẹ̀ síta fún gbogbo ayé lórí ọ̀rọ̀ yìí, ó ní kò sí ìgbà kankan tí Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Owóadé Kínní ṣèpàdé pẹ̀lú gómìnà tàbí èyíkéyìí nínú àwọn ọba méjèèjì, Olùbàdàn àti Ṣọ̀ún. Bákan náà ni mi ò sọ̀rọ̀ kankan pàtó nípa pé kí ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó di ohun tí wọn yóò máa pín láàrin ọba mẹ́ta. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Aláàfin Ọ̀yọ́ nìkan ló ti ń dá ṣe olórí àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n láti ọdún 2011 níjọba ìpínlẹ̀ yìí ti pinnu pé Olùbàdàn tilẹ̀ Ìbàdàn pẹ̀lú Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ náà máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba dípò Aláàfin nìkan bó ṣe ń dá jẹ́. Aláàfin àná Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta ta ko ètò yìí, ó sì torí ọ̀rọ̀ náà gbé ìjọba lọ sí ilé-ẹjọ́. Ọ̀rọ̀ tó wà ní kóòtù yìí ló fòpin sí ìpàdé àwọn lọ́balọ́ba láti ọdún 2011 ọ̀hún títí di oṣù kínní ọdún 2026 tá a wà yìí. Nínú oṣù karùn-ún ọdún 2025 ní ilé-ìgbìmọ̀ asòfin tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ kúkú sọ kinní náà di òfin wípé kí Aláàfin, Olùbàdàn pẹ̀lú Ṣọ̀ún máa pín ipò olórí àwọn ọba ìpínlẹ̀ yìí láàrin ara wọn. Láti lè fi hàn pé ìjọba kò bojú wẹ̀yìn mọ́ lórí ìpinnu rẹ̀ yìí náà ni Gómìnà Mákindè fi tún ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ náà gbé dìde, ìyẹn lọ́jọ́ Tosidee tó kọjá yìí. Nínú ètò tuntun tí wọ́n ṣe ọ̀hún, Olùbàdàn Ládọ́jà, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ni yóò kọ́kọ́ gorí ipò náà lẹ́yìn tó bá lo ọdún 2 rẹ̀ pé pérépéré ló ṣeé ṣe kí ipò náà kan Ṣọ̀ún kó tóó wáá padà sún kan Aláàfin. Púpọ̀ nínú àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kópa níbi ètò ọ̀hún tó wáyé nínú sẹkítẹ́rìàtì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ títí dórí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Elérúwà ti Èrúwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Aláàfin kò yọjú. Ǹjẹ́ kí lèrò Aláàfin lórí pínpín ipò olórí àwọn ọba ìpínlẹ̀ ọ̀hún láàrin òun pẹ̀lú Olùbàdàn àti Ṣọ̀ún? Ọba Owóadé sọ wípé kò ní nǹkan mí-ín láti sọ lórí rẹ̀ ju èyí tí àwọn ará Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ ti sọ lọ, èyí tí wọ́n sì ti fi tó gómìnà létí nípasẹ̀ ìwé tí wọ́n fi rán ìgbìmọ̀ àwọn àgbààgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ sí i. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.